Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Good morning, Nigerians. We are here from Face TV Africa to listen to the public view about presidential aspirants, mostly from Southwest here, where we have Osinbajo and former governor of Ogun State, Ibikunle Amosun, and the present governor of Oyo State, which is Dr. Seyi Makinde, and Fashola, who happens to be the former governor of Lagos State. So we wanted to hear the public view about who is preferable among these men. Okene Ayobami reporting for Face TV Africa.
Face TV wòsùwòbí.
Nípínlẹ̀ Èkó ṣẹlẹ̀ rí Fáṣọlá ń tiẹ̀ tó bá jẹ́ bó ṣe gbìyànjú ẹ ní Lagos State, nípínlẹ̀ Èkó ló ṣe máa gbìyànjú lórí president, ó máa wà òkè ṣòye yín, ó máa dáa gan. Àtonílé àtàlejò, àtolówó àti táníkà, inú wọn máa dùn ṣòye yín. Ṣe rí Fáṣọlá yẹn nìkan àwọn mo lè prove pé tí wọ́n bá ṣì wọlé sórí president, wọ́n á lè ṣiṣẹ́ ṣòye yín. Mi ò ṣe Lagos ṣàbọ̀ tí mo wọlé sí Lagos State, mo mọ iṣẹ́ tí Fáṣọlá ti ṣe sí Lagos State, wọ́n lè gbìyànjú. Ṣó ṣẹ́ẹ̀tẹ̀ rí Ọ̀ṣínbàjò yẹn, ṣe rí kí pé bóyá tó bá jẹ́ ìṣẹ̀kùn ọ̀dà ìjì mi, ọmọdé ló ṣe mí o, ṣòye yín. But tó bá lọ fún president, mi ò tí lè sọ pé nǹkan báyìí ló máa ṣẹlẹ̀ ṣòye yín, nítorí ẹyẹ tí àṣà bá bí, àṣà náà ló máa jọ. Tó bá wọlé fún president bó ṣe wà, àfàìmọ̀ kó má jẹ́ ìgbésẹ̀ tí president wa Buhari tó ń gbé nísìn lòun náà máa ṣe kí ni, lòun náà máa gbé bọ̀. Nímọ̀ràn tèmi ò bẹ́ẹ̀ mi ṣe fẹ́ o, nídùúrọ̀ ọkọ tèmi, Fáṣọlá àwọn ni number one. And again ni pé ṣe rí àwọn ìjọba wa, kì í ṣe everybody ló lówó, gbogbo akọ́ ló lówó. Gbogbo àwọn kan tí yóò yẹ kó wọ́n ní orílẹ̀-èdè tó wọ́n, ẹ jẹ́ kó máa fa owó ẹ̀ wálẹ̀ ṣóyè yín. Bẹ́ẹ̀ mi ṣe wà ẹ́ sìn, bẹ́ẹ̀ mi ṣe wà ẹ́, búrẹ́dì mò ń tà. Tẹ́ bá wá sí bẹ́ẹ̀gà sí, orúkọ mi gangan Friday lórúkọ mi, but táwọn èèyàn mi bá fẹ́ pé orúkọ mi ní bẹ́gà lè ní Òjòdú Berger, kò sọ́kọ́ ní Òjòdú Berger, 60 billion wọn á pè mí ṣóyè yín. Búrẹ́dì mò ń ta, but èmi fúnra mi mo lè ṣe ta búrẹ́dì yẹn, iye tí búrẹ́dì wọ́n dé for now ẹ, tí n bá jẹ́ buyer mi ò ní lè rà á, ó ti wọ́n jù. Ẹ̀gbọ́n, gbogbo akọ́lọ́ lówó. Àwọn ìjọba wa, ẹ jẹ́ kó àwọn náà kó fi ọpọlọ tó kọ́ fi rò ó wípé báwọn ṣe wà lókè yẹn, àwọn kan wà tó yẹ pé ìsàlẹ̀ làwọn yẹn wà, ebi dẹ̀ ń pa wọ́n ṣóyè yín. Gbogbo akọ́lọ́ àrùn oúnjẹ jẹ at a time. Ẹlòmíì ó lè jẹ́ pé oúnjẹ àárọ̀ nìkan ló máa jẹ tilẹ̀ àárẹ̀ fi ṣùbà, ẹlòmíì alẹ́ nìkan ló máa jẹ títí díjọ́ kejì, kò ní ju anything ṣóyè yín. Number one, ṣẹ́rí jíjẹ mímu wa ní Nàìjíríà, ẹ jẹ́ kó wá dín owó ẹ̀kú wálẹ̀ dáadáa ṣóyè yín. Lẹ́yìn ẹ̀ náà kó dẹ̀ bọ́ sórí national. Owó epo ti pọ̀ jù ṣóyè yín. Owó epo, bọ́ ṣe gbowó lé epo lásán ní Nàìjíríà, ọ̀pọ̀ pé àwọn ará lè po ààrẹ tún jẹ̀yà ẹ̀, kò dẹ̀ kó rí bẹ́ẹ̀ ṣóyè ẹ̀gbọ́n mi. So owó epo ẹ̀ náà kó lè tó bá ṣe kí ni, kó tó bá reduce ẹ̀ wálẹ̀.
But if I may choose among them, I would say Fashola is still be the man to be. Fashola, I don't know about the Osinbajo and others, because it is this the same government of Osinbajo that we are here, that I cannot even the ordinary buy Ijebu garri for myself to drink, talk less of say I wan make it of my own. He's the vice president of our the president on the country now. So I think I like Fashola in any system, because inside Fashola I learned a small word, but for today things are moving up and down. He could have called among my governor like Ambode them. Yeah, I will know. Maybe I must choose Ambode before Fashola, because Fashola make the way. Ambode wanted to finish it, but they no let Ambode. I don't know where we are going to, even as I dey talk for now. I don't know where we are going. Nigeria is too hot for today.
Babájídé Fáṣọlá, Rájí Fáṣọlá, ó gbìyànjú púpọ̀ ní Lagos State. Kò tamper mọ́rúwá lọ́dọ̀ tiwa, kò tamper mọ́rúwá rárá. Tá bá lò fún president Nàìjíríà, mọ́rúwá máa ẹ̀jọ́.
Ẹ̀yẹ́ tó lè fún láàyè kan mú Ṣèyí Mákindé. Gbogbo àwọn tó ti wà ń bẹ̀ tẹ́lẹ̀ yẹn, wọn ò lè ṣe nǹkan tó a fẹ́. Ọmọ Yorùbá lè Ṣèyí Mákindé. Báwo mú Ṣèyí Mákindé, kọ́ mú Fáṣọlá, Ọlọ́run á fún wọn ṣe, Ọlọ́run á ràn wọ́n lọ́wọ́.
Babájídé Rájí Fáṣọlá, torí kò ń ṣe ẹlẹ́yàmẹ̀yà, kò dẹ̀ ń tijú ẹnìkan pé ẹnìkan ọ̀gá kan báyìí ni o, bóyá ó yẹ ká filẹ̀ kíní kan kan, ó máa ń ṣe gbogbo nǹkan rẹ̀ pẹ̀lú òfin. Tàbá mú Babátúndé Rájí Fáṣọlá mọ̀ pé ó máa gbìyànjú dáadáa.
Ṣọlá yẹn, ó wà competent láti ṣe president torí pé gbogbo èèyàn mọ irú àwọn action tó ní, and then àwọn tó mọ̀ ń pa òfin. Ẹ rí i pé the way bó ṣe ṣe governor ní Lagos State, ẹ̀ ń kálukú gbogbo èèyàn náà bí ọ̀rọ̀ rẹ̀ fẹ́ dàbí kò sójú ìṣáájú ń bẹ̀. So òfin, ohun tó fi sọ ni ó ṣe. So ohun tó fi ọ̀bá sọ kò ní ṣe. So kálukú gbogbo wa náà la mọ̀ pé ó wà competent láti ṣe irú president yẹn nílẹ̀ Yorùbá o.
Good morning, my name is Olamide. I prefer Seyi Makinde.
Why?
Because he's doing well. He's trying his best. Let me say he's trying his best. And God is using him to change Oyo State.
I prefer Osinbajo. Osinbajo is a person that I believe that he can rule Nigeria. Although what is going on today in the country, I try to discover that based on that he's a vice president that may not really get the power and the time for him to go to that. But if we are going to the former governor of Lagos State, that is Fashola, I believe that it should be more better because here in as a best, he's a best governor, he's a nice governor, and as of now, he's one of our ministers. I believe that he can do best and he can do more than what we see now.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.